Ṣàfihàn akọrin ni. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ọpẹ́ mo mú wá ọba ya Rabbi, dákun àgbọ́ ọpẹ́ mi. Mo fi hàn àtògo fọba tó lẹ̀mí lórí ayé mi. Dúlíjàlá lè wálé kérò mi, dákun àgbọ́ ọpẹ́ mi. Dúlíjàlá lè wálé kérò mi, dákun àgbọ́ ọpẹ́ mi. Ọlọ́run dákun àgbọ́ ọpẹ́ mi. Mo mọ̀ pé wá gbọ́ pẹ́ mi ọba ya Rabbi o, lọ́rù bá dúpẹ́ àgbà mi ṣe o. Mo mọ̀ pé wá o, Àmínà tó lọ lọ́jọ́ ìbí wà pẹ́ láyé. Mo mọ̀ pé wá gbọ́ pẹ́ mi o, ọba ya Rabbi, lọ́rù bá dúpẹ́ àgbà mi ṣe o. Mo mọ̀ pé wá o, Àmínà tó lọ lọ́jọ́ ìbí wà pẹ́ láyé. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o, Àmínà tó wà rí kẹ́ o ṣàfihàn. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o, Àmínàtú Àríkẹ́ o. Happy birthday to you, Àmínàtú Àríkẹ́. Ọmọ ọlọ́jọ́ bí o wà sọ́pọ̀dún láyé. Ìgbà ọdún ọdún, ìgbà ọdún ọdún kan bìjà inú ọmọ. Pẹ̀lú owó, pẹ̀lú owó, pẹ̀lú àlàáfíà látọrọ. Mo mọ̀ pé wá gbọ́ pẹ́ mi o, ọba ya Rabbi, bẹ́rù bá dúpẹ́ àgbà mi sí o. Mo mọ̀ pé wá o, Àmínàtú lọ lọ́jọ́ ìbí wà pẹ́ láyé. Àríkàdé bèbí mò ń kí ẹ o. Ọmọ ọlọ́jọ́ ìbí ọmọ wọn nílùú Òṣogbo ṣàfihàn. Àríkàdé, Àríkàdé bèbí mò ń kí ẹ o. Ọmọ ọlọ́jọ́ bí ọmọ wọn nílùú Òṣogbo. Ọmọ Agboola Òṣogbo ní fádà rẹ̀ o ṣàfihàn. Òṣogbo òrókì òrókì àṣàlẹ̀ ìlú àrò. Àrò dẹ́dẹ́ bí òkun, ààrẹ òpẹta, ààrẹ òpẹta mọ́gbẹ́ o, Àmínàtú sùn gbọ́. Ọ̀ṣun nílé, Ọ̀ṣun nílé, ọmọ Òṣogbo pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o. Mo mọ̀ pé wá gbọ́ pẹ́ mi o, ọba ya Rabbi, bẹ́rù bá dúpẹ́ àgbà mi sí o. Mo mọ̀ pé wá o, Àmínàtú lọ lọ́jọ́ ìbí wà pẹ́ láyé. Mo mọ̀ pé wá gbọ́ pẹ́ mi o, ọba ya Rabbi, bẹ́rù bá dúpẹ́ àgbà mi sí o. Mo mọ̀ pé wá o, Àmínàtú lọ lọ́jọ́ ìbí wà pẹ́ láyé.